Arákùnrin yìí béèrè lọ́wọ́ mi wípé òun fẹ́ lo ohùn mi, ọ̀rọ̀ máa wọnú ọ̀rọ̀ ni o. Ẹ jọ̀ọ́, ẹ bá mi máa share, ẹ bá mi máa show love, ẹ bá mi tag ẹ bá mi tag Ọ̀kanlọ́mọ, ẹ bá mi tag àwọn tẹ bá lè bá mi tag, please. Ẹ jẹ́ ká pọ̀ sí, ẹ jẹ́ ká wo báwo la ṣe lè pọ̀ sí, torí pé kí ni ọ̀rọ̀ yẹn, ẹni tó gbọ́ àlọ́ à lè ó kàn lè gbọ́ àbọ̀, torí bọ́kànlọ́mọ ṣe wà yẹn, ó ń pariwo kákàkiri pé àwọn àáfà ò gbé, àwọn àáfà ò gbé. Ẹ bá mi béèrè lọ́wọ́ ọkùnrin yìí, ṣé èmi ni máa kọ́kọ́ fi Islam wípé mi ò níwájú ilé atọ́lọ́hún tá a gbọ́dọ̀ pè jẹ́rìí lọ? Mi ò fẹ́ wá sí orí social media wípé mi ò ṣe Islam mọ́. Mi ò fẹ́ wá di mi ò fẹ́ wá ṣe é. Mi ò fẹ́ wá níwájú ilẹ̀ àtọlọ́run tá a gbọ́dọ̀ pè jẹ́rìí rọ, torí pé kí ni, ó ní nǹkan tó sún mi débẹ̀, ó ní kinní kan ò déédéé iṣẹ́ tí mo dẹ̀ ti wà lẹ́nu problem yìí last year ni, not this year, tí mo wà lẹ́nu problem tó ní èní, ó sì gba omijé lójú mi. Mo dẹ̀ bẹ̀ Ọlọ́run ọba tó ju ọba lọ. Mo mọ̀ wípé kò sí ẹni tó jẹ́ pé ó máa sọ wípé òun lágbára kọjá kọjá Ọlọ́run, àyàfi tó bá jẹ́ wípé mo lọ sáìn lọ́dọ̀ Ọ̀kanlọ́mọ nígbà tí mo fẹ́ gba Islam nìkan ni. Àyàfi tó bá jẹ́ wípé èmi nìkan ni màá kọ́kọ́ sọ wípé mi ò ṣẹ̀sìn kan mọ́.
Má gbà ẹ̀ bá parọ́. Mo ti bá parọ́. Wàláì. Ọlọ́run á gbà. Mo ti fi ẹ̀sìn Mùsùlùmí lẹ̀. Káàṣì mọ́. Yé. Mo ti tẹ̀lé ìfọ̀ àti Mẹ́kà àti Mẹ́dínà tí mo lọ. Mo tọ́lẹ̀ Ọlọ́run kan ọ̀gá nọ́mbà yìí. Mo ti fi sílẹ̀ nítorí pé ẹlẹ́tàn ní gbogbo wọn. Ẹni gbogbo nǹkan táyé fẹ́ sọ. Ó ti record mi nulẹ̀, ó tún record ìyá tó bí mi lọ́mọ. Èmi ò ní ìyá mi o.
Denounce tí mo fẹ́ denounce, Ọ̀kanlọ́mọ ló sún mi débẹ̀ o. Kí gbogbo ayé kúkú mọ̀, Ọ̀kanlọ́mọ òun ló sún mi débẹ̀. Ọ̀kanlọ́mọ ló believe wípé òun lè da aṣọ sépo àlà mi. Nǹkan kan dé ló ìgbà tí ẹ̀yin bá gbà wípé kádàrá wà lórí ohun gbogbo, tí ẹ̀dá bá wá ṣe nǹkan kan, ẹ wá sọ wípé kátayé yanjú ẹ̀ ní. Kí ni mo ṣe fún ẹ, Ọ̀kanlọ́mọ? Ibo ni mo ti mọ̀ ẹ́ rí? Ó ló fẹ́ lo ohun mi tó ó dẹ, ó ní reason. Secret tí mo wá sọ yẹn wípé ó wà ní behind, màá wá sọ fún yín lálẹ́. Ọ̀kanlọ́mọ mọ̀ mọ̀ ṣe nǹkan tó ṣe ni. Ọ̀kanlọ́mọ ò jà fẹ́sìn, Ọ̀kanlọ́mọ ò jà fún ẹ̀sìn. Mi ò dẹ̀ ṣe ẹbọ. Ẹbọ tí mo mì ní wípé ẹ ṣe mọ̀ pé wọ́n máa ń ní àwọn àáfà ẹlẹ́bọ, ẹ wọ́n ń ṣe mùsùlùmí. Mo ti fi sílẹ̀, ó ti sú mi, ó sú mi. Gbogbo ayé, àáfà fìyà jẹ mí, àáfà fìyà jẹ ìdílé mi, but mi ò ní lọ into the details, but mo mọ̀ wípé nǹkan tó ṣe mí, ó máa ṣe ọmọ, ó máa ṣe ẹ mọ̀ pé obìnrin ló pọ̀ nínú ọmọ Ọ̀kanlọ́mọ nílé ayé yìí ni o, lójú ayé Ọ̀kanlọ́mọ ni o, ó máa ṣẹlẹ̀ sí. Àwọn àáfà máa fi ìdílé yín, ó máa fi ráre. Àwọn àáfà wọ́n máa fi ìdílé yín, wọ́n máa fojú pẹ̀lú owó, pẹ̀lú ìlágùn mi, pẹ̀lú gbogbo bí mo ṣe nífẹ̀ẹ́ ẹni tó mú mi wọnú Islam, tí mo embrace Islam lọ́wọ́ ẹ̀.
Yé. Mo ti tẹ̀lé ìfọ̀ àti Mẹ́kà àti Mẹ́dínà tí mo lọ. Mo tọ́lẹ̀ Ọlọ́run kan ọ̀gá nọ́mbà yìí. Mo ti fi sílẹ̀ nítorí pé ẹlẹ́tàn ní gbogbo wọn. Ẹni gbogbo nǹkan táyé fẹ́ sọ. Ó ti record.
Ọmọ àbúrò mi yẹn, ó wà ní Èkó, ó lọ sílé kéwú lọ́mọ 10 years, àáfà dẹ̀ bá sùn.
Èmi dẹ̀ ni mò ń gbọ́ bùkátà, èmi ni mò ń sanwó school, torí pé kí ni, ó ti lose yẹ. Ṣé ń gbọ́ mi? Tán dẹ̀ mu tí ò dẹ̀ sí pé bóyá rọ́ńbẹ̀. Ìmíì tún ṣẹlẹ̀ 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 bẹ́ẹ̀ yẹn. Ó tún wá jẹ́ àwọn tó jẹ́ wípé ó súnmọ́ ẹ bí iṣan ọrùn. Èyí ẹlòmíì á béèrè pé ṣó tó torí kó jẹ́ pé olè ló wọlé lóru ló ń ṣe ìwà aburú yìí, òun bàdà. Ìgbà tí Islam tẹ sọ wípé ó fìdí ẹ̀ múlẹ̀ wípé òkè tó bá ṣẹ̀ ẹ̀ṣẹ̀ kan, o ò bá ṣe ṣìnà, Ọlọ́run lè ṣàforíjì fún ẹ. O ò bá pààyàn, Ọlọ́run lè ṣàforíjì fún ẹ. Bọ̀ o ò gbọ́dọ̀ fi Islam sílẹ̀ o. O ò gbọ́dọ̀ fi Islam sílẹ̀. Tó bá fi Islam sílẹ̀, Ọlọ́run ò ní tẹ́wọ́ gba ẹ̀sìn míì. Ẹ fi mi àtọlọ́run mi sílẹ̀. Ọ̀kan lọmọ, má sunkún mi. Ó bẹ̀rẹ̀ sí ní sunkún. Ó ò jà fún ẹ̀sìn, ó ò jà fẹ́sìn Islam, ó ò jà fún ẹ̀sìn Islam. Ẹlẹ́yà ẹ̀yìn àfàtẹ́tẹ̀ wà lórí social media. Ṣó tiẹ̀ yẹ kéèyàn ṣé èèyàn ò ní.
Nínú ilé ló tún record ìyá tó bí mi lọ́mọ. Èmi ò ní ìyá mi o. Ṣé ní gbogbo ìgbà tó ń sáré di gbé bọ́ta tó? Máa gbà máa parọ́. Mo ti gbà parọ́. Wàláì. Ọlọ́run á gbà. Mo ti fi ẹ̀sìn Mùsùlùmí lẹ̀. Ṣe mọ́. Yé. Mo ti tẹ̀lé ìfọ̀ àti Mẹ́kà àti Mẹ́dínà tí mo lọ. Mo tọ́lẹ̀ Ọlọ́run kan ọ̀gá nọ́mbà yìí. Mo ti fi sílẹ̀ nítorí pé ẹlẹ́tàn ní gbogbo wọn. Ẹni gbogbo nǹkan táyé fẹ́ sọ. Ó ti record mi nulẹ̀, ó tún record ìyá tó bí mi lọ́mọ. Èmi ò ní ìyá mi o. Ṣé ní gbogbo ìgbà tó ń sáré di gbé bọ́ta tó fún àwọn gbogbo pé gbogbo yìí ti wọ ẹ̀wù dáadáa máa ń pa àpá mi ìdí kan. Ṣé ọmọ àti Saheed wọn ṣe pé ara wọn? Bẹ́ẹ̀ mú everybody tó bá bá sọ̀rọ̀ báwọn kan record wọ́n kàn máa kú mi díẹ̀ ní pé mo gbé lérí. Ṣùgbọ́n tó bá ní làákàyè wàláì kí ló tún record mọ́ mi lọ́rọ̀ tí mo bá kí lọ́rọ̀. Ṣé ọkọ̀ bá jẹ́ ti Ọlọ́run, ọkọ̀ ló máa ṣẹ̀sìn láyé, wọ́n máa ṣẹ̀sìn lọ́run. Ayé ìfẹ́ tó
Àdàbí tó bá jẹ́ pé èmi ni mo kọ́kọ́ wọnú Islam, tàbí èmi ni máa sọ pé mi ò ṣe mọ́. Èmi ni mo kọ́ sọ pé bóyá mi ì ṣe Islam, ṣé èmi ni mo kọ́kọ́ jáde pé mi ò ṣe Islam? Wá bọ́ síta, ó láwọn àáfà ò bá mi sọ, ò bá mi sọ̀rọ̀, àwọn àáfà ò bá mi sọ̀rọ̀. Ó ń kó àwọn mùsùlùmí lọ sí ilé sínú ẹbọ. Ó fẹ́ sọ ilẹ̀ Yorùbá di ẹlẹ́bọ. Tá bá ní ká tú sílẹ̀ ká tún sọ, Ọlọ́run mà ní jẹ́ ká sì sọ. Sọ̀rọ̀sọ̀rọ̀, rántí ẹni tó mọ̀ ọ́ gbọ́, torí pé kí ni, ó ń polówó fún MC Olúọmọ, ó dẹ̀ ń polówó fún bàbá Tinubu. Ó ti sọ fúnra ẹ̀, ó ní ẹ̀ tán bá sọ wípé ẹ owó náà ni ẹ, ẹni tí ò bá torí owó ṣe nǹkan kan, ẹ kó lọ ṣe torí òṣì. Owó á tàn, gbogbo nǹkan pátápátá ló máa tán. Ìwà lọ́lọ́run pè é, ìwà òun ló máa kó everybody kù. Ìwà ló máa kó everybody ló máa kú. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣẹ̀sìn náà dáa, ẹ̀ dẹ̀ fura, ẹ fura, ẹ fura sórílẹ̀-èdè ibi tẹ́ ti ń ṣe ẹ̀sìn yìí. Ẹ wá wo ẹ̀sìn tẹ́ ń ṣe lórí social media tẹ́lẹ̀ ń ṣe ẹ̀sìn. Kí ló tiẹ̀ fi wùyàn? Ṣé èèyàn tiẹ̀ ní máa regret?
Máa gbà máa parọ́. Mo ti gbà parọ́. Wàláì. Ọlọ́run á gbà. Mo ti fi ẹ̀sìn Mùsùlùmí lẹ̀. Ṣe mọ́. Yé. Mo ti tẹ̀lé ìfọ̀ àti Mẹ́kà àti Mẹ́dínà tí mo lọ. Mo tọ́lẹ̀ Ọlọ́run kan ọ̀gá nọ́mbà yìí. Mo ti fi sílẹ̀ nítorí pé ẹlẹ́tàn ní gbogbo wọn. Ẹni gbogbo nǹkan táyé fẹ́ sọ.
Ò jà fún ẹ̀sìn, Ọ̀kanlọ́mọ ò jà fẹ́sìn. Nǹkan tí àwọn àáfà tí ó ń ṣe fún mi, ẹ tó ń ṣe fún mi ni mò ń sọ fún yín. Mi ò ní sọ details. Ṣó ti yé yín sìn? Tó bá jẹ́ òyìnbó ni, either kí òyìnbó kó mú nǹkan, wọ́n máa change it upside down. Mo ti fi nǹkan yìí, mo ti sọ́rí nígbà náà, nígbà tó tí nǹkan yẹn, tí iná yẹn tó ń jó ọ̀tá mi lọ́wọ́, but mo lo indirect. Ọ̀kanlọ́mọ ò fẹ́ mọ̀. Ẹ bá mi béèrè lọ́wọ́ Ọ̀kanlọ́mọ. Ó lóun bá mi sọ̀rọ̀ bíi 30 minutes. Ó fún mi ní condition ni now. Ó ní ẹ tẹ́mi bá mọ̀ wípé mi ò, tẹ́mi bá mọ̀ kóun má lo ohùn mi. Mi ò bẹ́ wípé kò ohùn tó ti jáde, mi ò kò ń ṣe. Wàá gbọ́ nínú ìkànnì tí mo wà, wàá mọ̀ wípé kò ń ṣe ìkànnì awo bọ̀, torí pé nǹkan tó ti wà ní ọkàn ẹ̀mí ẹ sí ọmọ ọmọ ọmọ.
Ọmọ ṣé orí sì pé ọkàn wà nínú àwọn tó ń ja ẹ̀sìn? Tí a bá sọ fún àwọn èèyàn pé Ọ̀kanlọ́mọ ò jà fẹ́sìn, àwọn èèyàn ní irọ́ ni, ó jà fáwọn bàbá, ó jà fẹ́sìn. Tó ti pé wà torí pé nísìnyí àwọn èèyàn wá ráàlì dájú pé ìwọ gan òun léèyàn kó lẹ́sìn, pé òun ṣẹ̀sìn, òun jà sí ayé lòún jà fún. Ẹ ṣeun tí àǹtí ẹ jẹ́ ẹ ṣe wẹ́ ṣeun tẹ pè mí tẹ ní ńlá sí i. Mo ti ń sọ fún àwọn èèyàn lájọpẹ̀, Ọ̀kanlọ́mọ yìí wà lẹ́ni tí ń lé àwọn èèyàn kúrò nínú ẹ̀sìn. Ṣẹ́sì lè tó ń ṣe àníwọ̀ àpá tó ti lójú ayé sì pé wọ́n gan wà náà ti ń léèyàn lójú pé ọ̀rọ̀ fẹ́ lé wúmà yìí kúrò nínú ẹ̀sìn Islam tó rán lé ẹ̀. Ẹ ṣeun tí àǹtí ẹ wò ó, ẹ máa tó ti lójú ayé Ọ̀kanlọ́mọ sẹ́yìn náà ti rí gbogbo ẹ̀yin tó ń dì sí ìwùsẹ́ máa ní Ọ̀kanlọ́mọ, Ọ̀kanlọ́mọ ṣe ti rí pé èèyàn jakujaku ẹni iṣẹ́ àfáà lélẹ̀. Ẹ wò bí àǹtí ẹ máa bá ṣẹ́yìn lọ jàre, ẹ ṣeun jàre, ẹ máa bá ṣẹ́yìn lọ.
Ẹgbẹ́ ẹ tí mi ò bá ti tí bá ti wá sọ pé mi ò ń ṣe mùsùlùmí sí ẹgbẹ́ ẹ, ọmọ ẹgbẹ́ ọmọ ọmọ èèyàn bíi tiẹ̀. Mo ń ṣe program lọ́wọ́ ni mà. Okay. Fún èèyàn ẹgbẹ́ ẹ, béèrè lọ́wọ́ ọkùnrin yìí, ẹ bá mi béèrè lọ́wọ́ ẹ̀, ẹ mélòó ló tiẹ̀ pè mí láti tún ẹ̀sìn ṣe? Ìgbà tó tiẹ̀ wá gbọ́ nǹkan bẹ́ẹ̀ yẹn, but ó believe wípé yes, Ọlọ́run ti mú wọn, yes, lára àwọn ọmọ Sunday Igboho nìyẹn. Àwọn ti gbé Yorùbá Nation, òun ti rí nǹkan tóun máa fi já wálẹ̀ ẹ lọ síbi kankan. Yes, àsìkò rèé kí n bẹ̀rẹ̀ sí ní máa campaign. Òun ní kó tọmọkùnrin yìí ṣe nìyẹn. As in, ẹni tó pera ẹ̀ láàfáà, ó lóun lọ sí ilé kéwú fún good 8 years lòun fi lọ sílé kéwú. Èmi tí mi ò lọ sílé kéwú fún 5 years, tí mi ò lọ fún 2 years, èmi ti pèèyàn wọnú Islam. Ọ̀kan lọmọ, nǹkan tí Ọlọ́run lo èmi fún nínú Islam ní ìwọ̀nba 20 years tí mo fi ṣe Islam, ẹ́ o lè lówó.
Ṣé bí Ọ̀kanlọ́mọ ó kàn ń dì sí fún àwọn èèyàn ni? Ṣé bí ìyàwó tiẹ̀ kan ti kúrò nínú Islam tó máa torí Islam tó máa ní torí Islam ló fi ń sunkún? Ó tó lé ẹ, ó rí lé ẹ tò, òun pariwo, òun lé àwọn èèyàn. Gbogbo eléyìí tó ń ṣe, òun láwọn èèyàn kúrò nínú Islam. Ó torí Ọlọ́run ṣẹ̀sùn, ó torí ẹ̀ nítorí afẹ́ ayé, torí kan lè mọ̀ ẹ́, kan lè mọ̀ pé ọ̀nà ń sọ̀rọ̀. Ṣó ti rí pé wọ́n gan lòún da ẹ̀sìn Islam? Ọ̀kanlọ́mọ, lọ jókòó bí àǹtí ẹ fi eléyìí lẹ̀ yí bí ó wà ignorance, kò ń ṣèyàn kan tó yẹ kéèyàn máa ṣe kínní kó rẹ̀ gbọ́n. Òun gbọ́ ló ń da ẹ̀sìn, Ọ̀kanlọ́mọ ló ń da ẹ̀sìn. Gbogbo ayé náà ti ń rí báyìí ń sùn. Ẹ wo, ẹ máa bá ṣe yín lọ jàre.
O lè lọ́lá, o lè nílé, o lè ní private jet, o lè ní ìwọ̀nba nǹkan tí Ọlọ́run tó lo èmi fún nínú Islam ẹ, pẹ̀lú gbogbo owó tó ní, òun bọ̀ lẹ́yìn ni. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Kò ń ṣe ti gbéraga, kò ń ṣe ti ìgbéraga, kò ń ṣe ti ìgbéraga rárá. Ọlọ́run nìkan ló mọ nǹkan tí ẹ̀dá ò mọ̀. Adìyẹ tí ò kú, ó lè jàgbàdo. Èmi ni mo mọ̀, mo dẹ̀ mọ̀ bí mo ṣe wà relief, torí pé tí n bá fẹ́ fèsì iná, èmi ni mo fẹ́ dá fèsì Ọ̀kan lọ́mọ.
Ìgbà tó ń sọ àwọn family ìyàwó tiẹ̀, kí ni wọ́n? Ìwọ ò ṣe ṣe wàásù fún wọn, ó ṣe ṣe wàásù fún Obama. Ṣebí Obama sọ pé mùsùlùmí lòun tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó wà lákàtẹ́ńbẹ̀. Obama, president America, president America nígbà tó ó ti ó dà ipò bá Obama ń bẹ̀ kó tó lo 8 years ẹ̀ tán. Ó ò ṣe lọ ṣe wàásù fún. Ẹ máa ti rí o, ẹ̀yin gbogbo abiyamọ. Èmi tí mo jẹ́ ìyàwó èèyàn kan, èmi tí mo ń bá yín sọ̀rọ̀ yìí, èmi ọmọ èèyàn kan, èmi olólùfẹ́ àwọn kan, èmi ẹ̀gbọ́n èèyàn kan, èmi àbúrò èèyàn kan. Ọ̀kanlọ́mọ sọ wípé ó better kí ọ̀tá mi kú ju wípé kíní mi ò ṣe Islam lọ. Ẹ bá mi bèrè lọ́wọ́ máa yìí, ṣé mi ni máa kọ́kọ́ ní mi ò ṣe mọ́? Ànábì, ní ìgbà tí ànábì wà láyé, lójú ayé ànábì, ẹ ọ̀nkù ẹ̀, ẹni tó tọ́ Abúlàbì, kò gba Islam tó fi gbé ẹ̀mí mì. Ànábì ò mà pa. Kẹ́ lè mọ̀ wípé secret tó wà ní behind.
Ẹ Ọ̀kanlọ́mọ, kí ni mo gbọ́ sí gẹ́ yẹn sọ yẹn? Ó ní kí wọ́n pa gẹ́, ó yẹ kí wọ́n pa gẹ́ yẹn ní Ọ̀kanlọ́mọ. Ṣé ẹ̀sìn Islam náà ni? Ṣé mo ṣe fẹ́ pè yẹn sínú ẹ̀sìn Islam yẹn? Ọ̀kanlọ́mọ, ó dẹ̀ ń pariwo Islam yóò ṣe ní bàjẹ́, kí wọ́n pa gẹ́ yẹn. Ó ní kí wọ́n pa màdámù yẹn, kí wọ́n pa ṣẹ́sìn nìyẹn, wọ́n ṣe ń pè yẹn sẹ́sìn nìyẹn, Ọ̀kanlọ́mọ. Ìwọ yìí ó dẹ̀ ń sunkún èké, wàá máa ṣe bíi pé wọ́n ló ṣẹ̀sìn, ìwọ ló pè yẹn sínú. Èyí mélòó ló tiẹ̀ ti pè sínú Islam látìgbà tó lóun ti ń pa o ti gbà o ti lóun ti ń ṣe Islam tó ní wọ́n ló kéwú jù, wọ́n ló mọ, wọ́n ló jáfa jù. Irú Islam tiẹ̀ yìí, àwọn ò tí ì rírí o. Kí wọ́n pa màdámù yẹn ló tọ́ nínú ẹ̀sìn. Ẹ wo, ẹ máa gbọ́ lọ, ẹ máa gbọ́ lọ.
Nǹkan tí Ọ̀kanlọ́mọ ṣe ó pọ̀. Kò ń ṣe ọ̀rọ̀ ẹ̀sìn ló ń jà fún gbogbo ayé, kò ń ṣe ẹ̀sìn ló ń jà fún o. Ọ̀kanlọ́mọ ò jà fún ẹ̀sìn o. Ó believe wípé òun rí mi láti fi sọ wípé kò síbi tọ́rọ̀ Yorùbá Nation tó ń lọ mọ́, torí pé kí ni ó tún sọ nínú ọ̀rọ̀ ẹ̀? Ó lóun sọ wípé àyàfi kí Sunday Igboho kó lọ di mùsùlùmí lòun máa bá ṣe. Ó wà níbí báyìí, máa play ẹ̀. Ṣebí ẹ sọ wípé kò sí ìfipámúni nínú ẹ̀sìn. Ọmọdé tí ò bá tán abárọ̀bà. Èmi náà mọ̀ díẹ̀ nípa ọ̀rọ̀ Islam náà. Ṣebó ní ànábì bá àwọn Kìrìsìtẹ́nì, ó bá àwọn Kìrìsìtẹ́nì, ó bá wọn ṣe. Kí ló wá dé ńsìn tó wá fi jẹ́ wípé olóhùn fún olóyè ní òun fún wípé ẹ tó àyàfi tó bá di mùsùlùmí òdodo? Ṣé mùsùlùmí òdodo ń ṣe nǹkan tí wọ́n ń ṣe? Ọ̀kanlọ́mọ, ìwọ náà wà lára, èmi ò ní ṣe ìdájọ́ ẹ.
Ẹ̀rín kúdì yìí pàmíṣá, ìwọ lè jáde sí wọ́n wá ń sọ pé wọ́n record ẹ̀ pàápàá kan tó bá sọ̀rọ̀ lórí record ẹ̀. Ìwọ lè jáde pé wọ́n record ẹ̀. Ìwọ ti gbàgbé pé Ọ̀kanlọ́mọ sọ́kànlọ́mọ ò record sí Sunday Igboho. Ọ̀kanlọ́mọ tọ́lọ́jà kó máa record ẹ̀ lẹ̀ tó ń parọ́ fóun lọ gbà lọ́wọ́ tí mo bò. Wọ́n wá record wọ́n sì wọ́n wá ń fi gbogbo ara jáde, wọ́n ń yarí. Bó ṣe máa ń rí nìyẹn, bó ṣe máa ń rí. Wọ́n wá sọ pé ta ló dá record lẹ̀, ta ló kó record jáde tó ń kó kinní yẹn jáde? Ọkọ ẹ Ọ̀kanlọ́mọ ló bẹ̀rẹ̀ fún máa record àwọn èèyàn. Bó ṣe máa ń rí nìyẹn, má jẹ́ kó dùn ẹ́, bó ṣe máa rí nìyẹn. Nǹkan tí fẹ́ ṣe fáwọn èèyàn náà lọ́n ń ṣe fún ẹ báyìí.
Mi ò ní ṣèdájọ́ ẹ̀, but group tí mo wà, tó bá fẹ́, tó bá dẹ̀ jẹ́ pé o wà ń bẹ̀, tó bá dẹ̀ tí darapọ̀, ó free láti darapọ̀ mọ́ group yẹn. Mi ò, kò sí nǹkan tó ń bò ń bẹ̀, kò sí nǹkan tó ń bò ń bẹ̀. Lẹ́yìn ìgbà tí Ọ̀kanlọ́mọ pè mí tí mo ní kó má lo ohùn mi, pé lọ ṣe ìdánilẹ́kọ̀ọ́, tó bá fẹ́ ṣe ìdánilẹ́kọ̀ọ́ fáwọn èèyàn wípé wọ́n change ẹ̀sìn tàbí wọn lẹ́sìn, wọn láwọn ò ṣe mùsùlùmí mọ́, lọ ṣe wàásù ẹ fáwọn èèyàn, bó má lo orúkọ mi. Ìgbà tí Ọ̀kanlọ́mọ máa lọ, ó lo ohùn mi, ó tún wá lọ gbé fídíò mi jáde. Ẹgbọ́n, yẹ sọ fún mi, ẹ̀yin abiyamọ, ẹ̀yin bàbá, ẹ̀yin tẹ́ lọ́pọlọ, ó lọ gbé fídíò mi jáde.
A sọ̀rọ̀ tí ò pé ìwọ náà sọ nínú fídíò, nínú nǹkan tó sọ, o kò pé 1 hour, ó dẹ̀ mọ̀ mí àṣẹ mùsùlùmí, ẹkún yẹn ló ń pa ẹ́ wípé mo ti kó àwọn èèyàn wọnú Islam, wípé.
Kúdí, àníṣe má jẹ́ kó dùn ẹ́ lọ́rọ̀ tí mò ń sọ lọ. Má jẹ́ kó dùn ẹ́ pé wọ́n record ẹ̀, pé o bá àpá kan sọ̀rọ̀ ó record ẹ̀. Má jẹ́ kó dùn ẹ́. Ṣé ẹ̀yin máa ń gbàgbé ọ̀rọ̀ yìí? Wọ́n ti gbàgbé ìgbà tó kọ ẹ tí ọ̀kan lọmọ tó record sí Sunday Igboho tó ń pìlì ẹ̀, tó ń pìlì ẹ̀. Kí ni wọ́n ń wọ̀n gbà yẹn? Ṣé wo ò lè sọ fún gbàgbà ọ̀kan lọmọ eléyìí tó ń ṣe kò sí inú ọ̀nà, kò ṣe nǹkan téèyàn bí téèyàn máa ń ṣe nírú eléyìí? Òkè wọ́n wá record wọ́n sùn, wọ́n wá ń pìlì ẹ̀ jáde ń sùn, wọ́n wá ń fi gbogbo ara kí. Bó ṣe máa ń rí nìyẹn, Kúdí, bó ṣe ń rí nìyẹn. Ǹjẹ́ wọ́n bọ́ kọ́ lọ́mọ sọ̀rọ̀ pé eléyìí tó ń ṣe kò dá? Wọ́n wá ṣe jáde sùn, wọ́n wá bẹ́ sórí kinní sùn, wọ́n wá ń pariwo káàkiri. Bórí ayé ṣe rí nìyẹn. Ẹ̀yin máa ń gbàgbé ọ̀rọ̀ ni. Sọ́kọlọ́mọ ọ̀kọlọ́mọ tó record tó ń ba tàwọn èèyàn jẹ́. Ǹjẹ́ wọ́n bá sọ̀rọ̀ tó jókòó bá tó pé jókòó bá sọ̀rọ̀ pé ọ̀kọlọ́mọ kò yẹ kó máa ṣe wọlé ẹ̀? Bó ṣe máa ń rí nìyẹn. Má jẹ́ kó dùn ẹ̀. Àsìkò tí yín ló dé báyẹn, ẹ̀sán ló dé. Má jẹ́ kó dùn ẹ̀, Kúdí. Má jẹ́ kó dùn ẹ̀, nítorí ọkọ ẹ̀ ṣe fún tí ọ̀kọlọ́mọ ṣe fún gbogbo àwọn èèyàn náà ń ṣe fún ẹ padà. Má jẹ́ kó dùn ẹ̀. Bó ṣe máa ń rí nìyẹn. Má bá lọ.
Ṣerú ẹni yìí ló yẹ kẹ́ jẹ́ kó lọ ẹdì tí bó ṣe ń ṣe nìyẹn. Tó bá kúrò nínú Christian, wípé ò ṣe Christianity mọ́, ìwọ̀n ọdún kan lẹ́nìí, wọ́n sì ń persuade ẹ̀. Ọ̀kan lọmọ, ọjọ́ mélòó ló fi persuade mi o? Ọjọ́ mélòó ló fi ṣe wàásù fún mi? Àáfà mélòó ló pè ní bí odindi ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ 2, oṣù kan, kó wá sọ fáyé wípé ẹ wò ó, kó tó di pé mo jáde sọ̀rọ̀ woman yìí, mo ó ti in short, ti wà lẹ́nu ẹ̀ tí fẹ́ máa tó bí 3 months o. Kíní yóò dẹ̀ dùn mọ́ mi ò bọ̀, torí wípé ó ò ṣe torí ẹ̀sìn. Ó wá ní Saheed Shittu sọ pé òun ò ní dá sí i. Ó wá ní àáfà ẹyọ kan ló dá sí, pé àwọn àáfà ò dá sí lórí ọ̀rọ̀ wo? Kí ni mo ṣe fún ẹ, Ọ̀kanlọ́mọ? Kí ni mo ṣe fún ẹ? Mi ò ṣẹ́. Yorùbá Nation ló ń bàjà. Yorùbá Nation, ọ̀rọ̀ movement, ọ̀rọ̀ wípé ká kúrò lóko ẹrú, òun ló ń bàjà. Mi ò ṣe é. Ó kàn lu eléyìí ni, ó kàn lu ọ̀rọ̀ mi lákàn tí fi wọlé ni. Èmi ò mi ò dẹ mi ò parọ́, mi ò parọ́, mi ò ṣe má jẹ́ ká gbọ́. Mo sọ fún ọkọ mi o, inú ọkọ mi ò dẹ̀ dùn sí mi bó ṣe lè ń kó mọ, but ó lè tí kí n tó sọ fún wọn, because it's not something tó jẹ́ pé mo lè come out láti lè wá sọ bẹ́ẹ̀ yẹn. Ọkọ mi dẹ̀ ń wò wípé náà òun ò tí ì believe pé Níkẹ́ lélẹ̀, òun ò tí ì mọ̀ wípé Níkẹ́, òun ò tí ì mọ̀ pé Níkẹ́ tòun kọ́ ni eléyìí, ẹlòmíì ló ń sọ̀rọ̀ yìí. Èmi ni mo mọ ìdààmú ọkàn tó ń ṣe mí. Èmi dẹ̀ ní Ọlọ́run dá mi. Tí Ọlọ́run bá máa gbé ẹjọ́ mi, tó bá máa gbé sórí scale, kò ní ní wá bá mi jẹ nínú ìyà mi. Ìwọ bá mi sọ ni, tèmi bá wá gbọ́ kù sí mi lọ́wọ́, tí mi bá jẹ́ gbọ́ ó kù sí mi lọ́wọ́. Ìgbà tó o gbé mi sáyé, tó bẹ̀rẹ̀ sí ní polongo, tó ní ẹ̀ ọ́n kó àwọn ènìyàn, báwo ló ṣe sound? Wọ́n kó àwọn èèyàn lọ sí ilẹ̀, wọ́n fẹ́ sọ ilẹ̀ Yorùbá di ilẹ̀ ẹlẹ́bọ. Kí ló fi tẹ ilẹ̀ Yorùbá dó? Brother mi àti sister mi, ẹ bá mi bèrè lọ́wọ́ ọ̀gbẹ́ni yìí, kí ló fi tẹ ilẹ̀ Yorùbá, kí ló fi tẹ ilẹ̀ Yorùbá dó? Ṣé Báìbù ló fi tẹ ilẹ̀ Yorùbá dó ni? Ṣé Kúránì ló fi tẹ ilẹ̀ Yorùbá dó ni? Ṣé àwa la fẹ́ jàfẹ́ sí ni? Ṣé Ọlọ́run ń sùn ni? Àní tó bá jẹ́ nǹkan tó dùn mọ́ yín, ẹ sọ wípé ẹ bọ́lọ́run ṣe fẹ́ ni, àmúwá Ọlọ́run ni, ẹ kádàrá ni. Bọ̀ tó bá jẹ́ wípé nǹkan tó kù díẹ̀ káàtó, ẹ máa sọ wípé ẹ fẹ́ ìgbà yẹn, ẹ máa ní fílẹ̀ fọlọ́run. Òun máa lélẹ́yìí. Ọ̀kan lọmọ, Ọ̀kan lọmọ ò jà fẹ́sìn o, ò ń jà torí nǹkan tó fẹ́ rí lórí ọ̀rọ̀ APC lọ́dọ̀ MC Olúọmọ, kọ́ MC Olúọmọ lè mú ẹ lọ sọ́dọ̀ bàbá ọ̀dọ̀ daddy ẹ̀. That is it. Nǹkan tó ń wá nìyẹn, kò ju yẹn lọ. Ìwọ náà dẹ̀ ti sọ. Ẹ jẹ́ ká kọ́kọ́ play ibi tó ti sọ náà, kí n ṣẹ̀ṣẹ̀ wá play nǹkan tó ń ṣe nínú ibi tó ní mo wà, wípé ẹgbẹ́ awo tí mo ní mo wà.
Èmi ò dẹ̀ rí ẹgbẹ́ awo tó ju ẹgbẹ́ ọ̀rọ̀ ẹ̀sìn tó ń sọ yìí lọ, torí ìgbà tó sọ wípé tó bá pààyàn, Ọlọ́run lè forí ẹ̀ jìyàn. Torí ẹ̀ làwọn Boko Haram, gbogbo àwọn bandits, gbogbo àwọn tó ń pààyàn kákàkiri yẹn lọ́n ṣe mọ̀ wípé táwọn bá pààyàn tán, àwọn á lọ kírun, Ọlọ́run máa forí ẹ̀ jì àwọn. Ó lè bẹ́ èèyàn lọ́wọ́ láì má tiẹ̀ ṣe, láì má ṣe ẹni tó lè ṣe ṣìnà gan, Ọlọ́run tún lè forí ẹ̀ jẹ́ bọ́ tó bá kúrò nínú ẹ̀sìn. That means awo náà nìyẹn náà, ẹgbẹ́ ayé ẹyẹ àti ayé, ẹgbẹ́ ẹyẹ àti ayé nìyẹn. Tó bá kúrò nínú ẹgbẹ́ ẹyẹ, ẹgbẹ́ ayé, wọ́n máa discipline yẹn. That is it. Òun náà lélẹ́yìí, because tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni, tí ipá ò rajà, ipá ò tà. Kí ìgbà tánábì wà láyé, àwọn èèyàn fi Islam sílẹ̀ pátápátá, wọ́n dẹ̀ kúrò nínú ìlú. Áfà ọdún 8 ló pera ẹ̀ nà ó. Èmi táṣẹ́rẹ́ ìkọlù ẹ̀ kí wọ́n máa ṣe wàásù fún yẹn, lè má fi mọ̀ wípé ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin àbúrò, tẹ́ ẹ̀ ní fojú sunkún ọmọ, ìbànújẹ́ kò ní wọlé tọ̀ yín, ẹ̀ ní mọ sáré ọmọ, ẹ̀ ní kúkẹ́ tó kú, ẹ̀ ní faṣọ òṣì bóra. Ọ̀kanlọ́mọ ò jà fún, kò jà fún Islam o, no. Ọ̀kanlọ́mọ ò jà fún Islam, Ọ̀kanlọ́mọ ń jà fún àpò ara ẹ̀ ni. Ó ń jà fún pátì ní APC lẹ́kanlọ́mọ ló ń jà fún, kò jà fún ẹ̀sìn kankan. Mò ń béèrè ni, mò ń challenge anybody tó bá jẹ́ mùsùlùmí. Ṣé èmi ni máa kọ́kọ́ sọ wípé mi ò ṣe mọ́? Alẹ́lòmíì tó lóun ò ṣe mọ́, lẹ́yìn oṣù kan ó gbà padà. Bóyá Ọlọ́run kàn fẹ́ fi dán nǹkan kan wò ní lẹ́yìn ọdún kan, ẹlòmíì lè gbà. Ṣé báwa náà la sọ wípé tó bá ku wákàtí kan kẹ́mi jábọ́ lára èèyàn, tọ́lọ́run bá sọ wípé Kìrìsìtẹ́nì ló máa jẹ́, tó dẹ̀ ti wà nínú mùsùlùmí fún 70 years, ẹ̀yin ò rántí ìyẹn mọ́ ni? Tó wá ń pariwo mi wípé wọ́n ti ń kó àwọn èèyàn lọ sínú ẹbọ, wọ́n ti ń kó àwọn èèyàn lọ sí, wọ́n ti fẹ́ sọlẹ̀ Yorùbá dílé. Ah, and after all, kí ló ń pè lẹ́bọ náà, brother mi? Torí àwọn nǹkan kan wà tí èmi gan wà nírú ipò ẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀ o. Mi ò mọ nothing, mi ò mọ nada, mi ò mọ nǹkan kan. Tèmi náà tó bá jẹ́ wòyí 2 years ago nínú nǹkan báyìí ṣẹlẹ̀.
Ó ṣe ń bọ̀ wá wí tó lè sọ. Àwọn pọ̀tà ó wá sọ̀rọ̀ gbogbo yẹn nípa alálùbáríkà. Ó record. Ẹ dákun, tí ẹ bá bá sọ̀rọ̀, ẹ bá fọ́ ọ. Ó mọ̀ record. Ó record màmá mi, màmá mi ò sọ rárá. Torí ó sọ ó lé mọ́ mi nígbà yẹn nínú. Bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Ó wá ń parọ́ fún gbogbo èèyàn sí pé èmi òun ò lè respect mọ́ mi. Nítorí èmi ò respect mọ́ mi, èmi máa ń bú mọ́ mi ṣàlàṣàlà. Kí ló ṣe fún ìyá mi ló fẹ́ yí mi lórí tó dá mi dúró sọ́sìpìtì. Ẹ̀yin ò notice pé mo ti sí gèlè.
Kúdí kò nídìí pé òun pariwo, kò sẹ́ni tí ò mọ̀ kọ́kàn lọ mú record. Gbogbo àwọn ẹni tí olú ọmọ tó múra kókókó iná kò yá àwọn ẹni tí olú ọmọ ni. Gbogbo nǹkan tó ń ṣe lórí record bó ṣe wà yẹn, tó bá yá padà yíjú sí wọn, tí ó máa padà lò ó fún wọn. Nítorí ń record ìyá àwọn ìyàwó ẹ̀. Ṣé kò wá ní record àwọn ẹni tí olú ọmọ? Àwa ti wí fẹ́ni tí olú ọmọ pé kò rí èèyàn gbéṣẹ́ fún. Ẹ máa wò ó láìpẹ́, ẹ padà rí tí ó ṣẹlẹ̀, ẹ máa gbọ́ lọ.
Dàbí òwe gèlè mọ́. Wọ́n á pọ̀ sí ẹ̀ dáadáa. Wọ́n bá àbúrí kọ́ ní gbogbo rí, èmi ò ṣe mọ́ ni. Oscar mi ò ní o. Oscar mi ní. Mọ́tò tó ń rà fún mi, èmi mo ra nǹkan mi. Mọ́tò tó ń rà mí lòún ṣe sọ́dà kí èmi mo ra nǹkan mi, gbogbo èèyàn lọ́mọ. Mo pọ̀ ní Oscar mi ni o.
Kúdí kò ṣẹ̀ṣẹ̀ bá sọ pé kò yẹ kó ṣẹ̀ṣẹ̀ bá sọ pọ́kọ ẹ̀ pé ọ̀kan lọmọ ń scam ẹ̀ náà, kò ṣe ní scam ẹ̀. Ṣé bí ọ̀kan lọmọ tani ò mọ̀ pọ́kàn lọmọ alágbárí agbárí ló ń lò pẹ̀lú báwa ti sọ fún ọ̀kúdí tipẹ́tipẹ́.
Sọ pé ọ̀nà scam ni. Wọ́n dẹ̀ sọ pé alájà alájà sàmà kìíní, gbogbo owó tó ti gbà lọ́wọ́ káwọ́dà, gbogbo kìíní kan tó ti gbogbo jìbìtì tó ti lù, àṣẹ jìbìtì lọ́wọ́ náà lù, àṣírí ló tú yìí. Ṣùgbọ́n ẹ máa gbọ́ lọ, ẹ máa gbọ́ lọ.
Táwọn ọmọ mi ìjẹ̀bi, ó wá ní kí n fi orúkọ òun sí business tí mò ń ṣe. Mo lè mú mi ò lè forúkọ ẹ̀ sí. Kí ni mo tún lọ ṣiṣẹ́ ìmúlò mọ́ lọ́dẹ̀ bá ti mi ló wá parí lẹ́mi ò ní kankan mọ́ ló bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Èmi pé kò lù mí, mo fi lọ yáwó. Òun kẹ́ ni mo pe fún ní fún ọgbà tó gbowó gbowó tó sọ.
Nàìjíríà ó máa useless, ọ̀hún ní ríṣẹ́. Ẹ̀yin tó ti lọ fọdún 8 kàwé níbì kan, torí pé kí ni? Visa ọ̀fẹ́ ló ń fún wọn, ọ̀fẹ́ ló fi mú wọn lọ sóko ẹrú ẹlẹ́ẹ̀kejì again. Àwọn á wá sí Nàìjíríà, wọ́n wá kọ́ mọ́ṣáláṣí bíi méjì fún yín, ẹ̀yin á kówó millions, ẹ̀yin ẹlẹ́ ẹ fẹ́ fi lọ sí hajj. Ẹ wo bílé ayé.
Má gbà tí bá parọ́. Wọ́n ti bá parọ́. Wàláì. Ọlọ́run á gbà. Mo ti fi ẹ̀sìn Mùsùlùmí lẹ̀. Ṣe mọ́. Yé. Mo ti tẹ̀lé ìfọ̀ àti Mẹ́ta àti Mẹ́dínà tí mo lọ. Mo tọ́lẹ̀ Ọlọ́run kan ọ̀gá nọ́mbà yìí. Mo ti fi sílẹ̀ nítorí pé ẹlẹ́tàn ní gbogbo wọn. Ẹ̀rọ gbogbo nǹkan táyé fẹ́ sọ. Ó ti record mi nínú ilé, ó tún record ìyá tó bí mi lọ́mọ. Èmi ò ní ìyá mi o. Ṣé ní gbogbo ìgbà tó ń sáré di gbé bọ́ta tó fáwọn gbogbo pé gbogbo yìí ti wọ ẹ̀wù dáadáa máa ń pa fún àmì ìdí kan. Ṣé ọwọ́ àti Saheed wọn ṣe pé ara wọn? Bẹ́ẹ̀ ni everybody tó bá bá sọ̀rọ̀ báwọn kan record wọ́n kàn máa kú mi díẹ̀ ní pé mo pè lẹ́rìí. Ṣùgbọ́n tó bá ní làákàyè wà láì. Kí ló tún record mọ́ mi lọ́rọ̀ tí mo pa kí lọ́rọ̀. Ṣé ọkọ bá ń jẹ́ ti Ọlọ́run? Ọkọ ló máa ṣẹ̀sìn láyé. Wọ́n máa ṣẹ̀sìn lọ́run. Ayé ọ̀sẹ̀ tó bá yẹ pé mo lọ méjì pẹ̀lú ẹ̀ pẹ̀lú ìgbéyàwó yẹn tí mo ṣe lọ. Mo lọ, mo pa nígbà ẹ̀rù. Wọ́n ní gbogbo ayé kúkú kò tiẹ̀ ní. Wọ́n ní òun ẹjọ́ rò. Kò sáré kò sọ̀rọ̀. Ó lọ mú small stout. Ọkùnrin mi mu ọtí tí ń bá mu small stout láyé. Tọ́lọ̀ kó má gbà ẹ̀rù. Mi kò rí. Bí ìṣẹ́nu mi kò rí. Ó ṣe lọ bá wà wọ́n.
Ọ̀kanlọ́mọ, Ọ̀kanlọ́mọ, ojú gbà mí tì fún ẹ o. Bó ṣe ń lu jìbìtì, bó ṣe ń lu fake life fáwọn ará kìíní, o tún lu jìbìtì fún ìyàwó ilé ẹ, o tún lọ̀tọ̀ fún ìyàwó ẹ. Irọ́ ti pọ̀ jù. Ìwọ ló lówó jù l'Amẹ́ríkà, ìwọ ló ní gbogbo àṣírí kọ́ ni ìyàwó ẹ̀ wá padà ń tú yìí. Ọ̀kanlọ́mọ ẹ tábà sọ fún ẹ, ìwọ ló ìwọ wọn mọ ìyẹwò, wọn ti kó security fún ẹ, ìwọ ló ṣe kí ìwọ ló gbogbo àṣírí ló ń tú yìí. Ṣùtọ àwọn sọ fún yín pé àfìfìlà péré ọjọ́ kan ló ní, àti pé bí rọ́bà lọ lógún ọdún, ọjọ́ kan lòdòdó ọba. Àṣírí ẹ̀ ló ń tú ìyá Ọ̀kanlọ́mọ pẹ̀lú rọ́ọ̀ṣì, pẹ̀lú ẹnu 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 jáwáyà tó ń bá káàkiri. Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́ àṣírí ẹ̀ bí àwọn ẹ̀ ṣe ń tu lọ. Ẹ máa gbọ́ lọ.
Sọ ọlọ́wọ́ pọ̀tà, ó wá sọ̀rọ̀ gbogbo ayé nípa alálùbáríkà. Ó record. Ẹ dákun, tí ẹ bá ń bá sọ̀rọ̀, ẹ bá mọ́ ọ. Ó mọ̀ record. Ó record màmá mi, màmá mi ò sọ rárá. Torí ó sọ, ó lé mọ́ mi jáde nínú òtútù. Bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, ó wá.
Ṣé ń gbọ́ MC Olúọmọ Kókó Zaria? Ṣé ẹ ti gbọ́? Àwa sọ fún yín pé ẹ̀rọ àṣepẹ̀lọ́ kan lọ́wọ́. Ṣé ẹ ti gbọ́ lẹ́nu ìyàwó ẹ̀? Ìyàwó ẹ̀ bẹ́ẹ̀ ló sọ ẹ̀, ó ní tẹ bá ń bá sọ̀rọ̀ kẹ́ ẹ máa ṣọ́ra fún kó máa record MC Olúọmọ. Ẹ ṣọ́ra, ẹ ṣọ́ra fọkàn lọ́mọ. Àwa ti sọ fún. Ṣé ti gbọ́ lẹ́nu ìyàwó ẹ̀ báyìí? Òdodo ọ̀rọ̀ lẹ gbọ́ lẹ́nu ìyàwó ẹ̀ yẹn. Ọlọ́run máa ṣọ́ yín. Ẹ máa gbọ́ lọ.
Parọ́ fún gbogbo èèyàn sí pé èmi òun ò lè respect mọ́ mi. Nítorí èmi ò respect mọ́ mi, èmi máa ń bú mọ́ mi ṣàlàṣàlà. Tó ṣe fún ìyá mi ló fẹ́ yí mi lórí tó dá mi dúró sọ́sìpìtì. Ẹ̀yin ò notice pé mo ti ṣí gèlè dànù, mi ò wé gèlè mọ́. Wọ́n á pọ̀ sí ẹ̀ dáadáa. Wọ́n bá àbúyí kọ́ ní gbogbo rí, èmi ò ṣe mọ́ ni.
Ṣẹ gbọ́? Ṣẹ gbọ́ lẹ́nu ìyàwó ẹ̀? Ìyàwó Ìyàwó Ọ̀kanlọ́mọ Kúdí ó lóun ti kí gèdè dànù, òun ti kúrò nínú Islam. Òun dẹ̀ ń sunkún, ó ń sunkún rọ́ lórí ètò pé káwọn èèyàn má kúrò nínú Islam. Ṣe ti gbọ́ lẹ́nu ìyàwó ẹ̀? Ẹ ti gbọ́ lẹ́nu Kúdí ìyàwó ẹ̀? Ó lóun ò ṣe Islam mọ́, òun ti ṣí gèdè dànù ń tòun. Ṣe ti gbọ́, ẹ̀yin èèyàn tẹ̀ ń tẹ̀lé rọ́, tẹ̀ ń tẹ̀lé fake, tẹ̀ ń tẹ̀lé fake life Ọ̀kanlọ́mọ? Ṣe rí pé Ọ̀kanlọ́mọ wà ní ẹni tí ń bẹ̀sẹ̀ jẹ́? Tẹ̀ ń tẹ̀lé rọ́, tẹ̀ ń rí òdodo ọ̀rọ̀ tẹ̀ ní sọ. Ẹ máa gbọ́ lọ, ẹ máa gbọ́rọ̀ lọ, ẹ máa gbọ́ lọ.
Oscar mi ni o. Oscar mi ni. Mọ́tò tó lọ rà fún mi, èmi mo ra nǹkan mi. Mọ́tò tó lọ rà mí lòún ṣe sọ́dà kí èmi mo ra nǹkan mi, gbogbo èèyàn lọ́mọ. Mo pọ̀ lọ́scar mi ni o. Oscar mi ni o. Mi ìjẹ̀bi, ó wá ní kí n fi orúkọ òun sí business tí mò ń ṣe. Mo lọ mú mi ò.
Ṣẹ́yìn èèyàn ń gbọ́? Ọ̀kanlọ́mọ máa sọ pé ẹnìkan ó ń scam yẹn. Ọ̀kanlọ́mọ sọ pé Madam Yusuf ó ń scam yẹn, àwọn èèyàn ní. Ṣé ti gbọ́ lẹ́nu ìyàwó Ọ̀kanlọ́mọ wípé ó scam òun pẹ̀lú ìyàwó ìgbéyàwó táwọn ṣe? Ṣe ti gbóhùn gbọ́ngàn ní bàbá náà scammer? Ṣe ti sẹ́yìn yẹn ti rí pé Ọ̀kanlọ́mọ kàn ó kàn ń fún gbogbo yín ní rúfè, ó kàn ń fi gbogbo yín, ó kàn ń fi agbárí gbogbo yín tẹ̀ǹtẹ̀lé, ó kàn ń fagbárí yín ṣeré. Táwọn bá sọ fún pé Ọ̀kanlọ́mọ àbá scammer yẹn ṣe, ṣùgbọ́n ìyàwó ẹ̀ ló scam òun ni pẹ̀lú ìgbéyàwó táwọn ṣe. Mọ́tò tó lóun rà, ọ̀rọ̀ ìyàwó ẹ̀ lóun rà fúnra wọn. Sẹ́yìn náà ti gbọ́ bẹ́ẹ̀? Ṣètìlì tá a bá sọ fún pé Ọ̀kanlọ́mọ irọ́ ní ń pa ẹ̀yìn á, torí pé ẹ̀yìn tẹ̀ǹtẹ̀lé náà kankan náà jọ ní. Ẹ máa gbọ́ lọ, ẹ máa gbọ́ lọ.
Orúkọ ẹ̀ sí. Kí ni wọ́n tún lọ ṣiṣẹ́ ìmọ̀ ọ̀gbọ́n lọ́dẹ̀ ẹ̀ bá ti ní ló wá parí ọ̀lẹ́bí òní kankan mọ́ ló bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Èmi pé góòlù mi mo fi lọ yáwó. Òun kẹ́ ni mo pé fún ní fún ọgbà tó gbowó tó sọ. Lọ́wọ́ ẹ̀kú tó níbi tí wọ́n gbé góòlù mi sí. Lọ́wọ́ ní sẹ́wọ̀n gbé góòlù ẹ̀mí ní wọ́n lè jẹ́ tó mo ti register ẹ̀. Kò síbi tó bá fẹ́ lọ pẹ́ẹ́dẹ́ tó bá fẹ́ tà wọ́n máa mú pẹ́ẹ́lí kò ní. Pásítọ̀ mi ni ọ. Mi ìjẹ̀bi, ó wá ní kí n fi orúkọ òun sí business tí mò ń ṣe. Ọ̀rọ̀ mi lòún ṣe fẹ́ràn kí èmi mo ra nǹkan mi, gbogbo èèyàn ló mọ̀. Mo pọ̀ lọ́sítọ̀ mi ni ọ. Pásítọ̀ mi ni ọ. Mi ìjẹ̀bi, ó wá ní kí n fi orúkọ òun tà wọ́n máa mú pẹ́ẹ́lí kò ní. Láti bá tẹ̀lé ẹ pẹ̀lú ID. Mo dẹ̀ tẹ̀lé ẹ. Mo wá lọ rojọ́ pé mi sì fowó ya góòlù ṣe lẹ́yìn mo ní góòlù. Èmi ni mo ní góòlù mi. Wọ́n pẹ̀tẹ́lẹ̀ ìyàwó là ń tẹ̀mí láàrin last year. Ìyá
Ya. Ṣe ti gbọ́? Ọ̀kanlọ́mọ máa parọ́ fún yín, bóun lòun lówó òun, àwọn ya àkáǹtì lòun rọ̀nù ní Nàìjíríà lòun rọ̀nù. Ìyàwó ẹ̀ sọ pé góòdù ló gbé ló gbé tó lọ tà tó fi yáwó. Ó dẹ̀ máa parọ́ pé wọ́n ni wọ́n lówó jù, wọ́n ni wọ́n ṣe ilẹ̀ ni wọ́n ń tà. Àṣé irọ́ ni òun kàn scam àwọn èèyàn, òun tọ́nu lásán ni. Àṣé irọ́ lòun pa. Ọdún náà kò jọ mí lójú. Ìwọ gan fún ẹ ti sọ yí pé ilé tó ń gbé l'Amẹ́ríkà, owó àwọn ilẹ̀, owó àwọn ilé tó ní, àwọn ilẹ̀ tó ní ní Nàìjíríà ló fi ń sanwó ilé tó ń gbé l'Amẹ́ríkà, wípé bí wọ́n ṣe ń ṣe nìyẹn. Tó kò lè jọ alójúmọ́ tó àṣírọ́ ló pa bá mi yẹn tó lówó àwọ̀ àgbá òfìfo lásán ni ẹ wàá kàn máa dánú, wàá máa jánu rọ́ lásán. Ṣé gbogbo ń kiri ṣètì láṣìírí ẹ̀ bí ìyàwó ẹ̀ ṣe bí kò yí àwọn lásán, ìyàwó rẹ̀ kú dínú sọ́wọ́. Ẹ máa gbọ́ lọ.
Ìyá kẹsẹ̀sì náà ti bẹ̀ mí láàrin last year. Àwọn ọmọkùnrin yóò change. Pásítọ̀ mi ni ọ. Mo pọ̀ lọ́sítọ̀ mi ni ọ. Pásítọ̀ mi ni ọ. Mi ìjẹ̀bi, ó wá ní kí n fi orúkọ. Pásítọ̀ mi ni ọ. Pásítọ̀ mi ni ọ. Mi ìjẹ̀bi, ó wá ní kí n fi orúkọ òun sí business tí mò ń ṣe. Mo lọ ní mi ò lè forúkọ ẹ̀ sí.
Obìnrin ra mọ́tò sí ẹ̀ ń dì, ó ra aṣọ sí ẹ lọ́rùn, ó fún ẹ lóúnjẹ, ó fún ẹ nílé gbé. Tòun ti bẹ́ẹ̀ náà, ó tún jẹ ọmọbìnrin yẹn lẹ́sẹ̀. Ọlọ́run á wọlá gbogbo ohun tó jẹ lérè lára ọmọbìnrin yẹn. Ìlú òyìnbó tó wà lẹ́yìn kọ́lọ́run wọlá iye owó obìnrin yẹn tó wà lára ìlú òyìnbó tó wà yìí. Ájì Sàràfà, o ò ní kó èrè oko délé. Wàá máa lù ní kò ní dún, wàá máa wá ní ò ní rí.
Ọ̀kanlọ́mọ, ṣé ìwọ náà gbọ́ bó ṣe ń ṣépè fún Alhaji Sàràfà?
Tó ń gbọ́ wàhálà nǹkan tí wọ́n náà ń ṣe ni ṣùgbọ́n orí gbogbo èpè tó wà ti pé gbogbo èpè tó ń ṣe fún ẹni ẹlẹ́ni tó ń ṣe fún Aláàjì Sàràfà yẹn sì orí ẹ̀ ló ń lọ, torí tó ń sọ pé nìkan ṣe ìwọ náà ń ṣe fún Kúdí, tó wá rí pé èpè yẹn ń lọ sórí tiẹ̀ náà, torí pé èpè yẹn ń lọ sórí tiẹ̀ náà bẹ́ẹ̀. Ọ̀kanlọ́mọ, tá a bá sọ fún ẹ wípé n tó ń ṣe ọkọ̀
Your credit is low.
Ìdílé nu ẹ̀, torí iṣẹ́ bí ìwọ náà ń ṣe, iṣẹ́ tí wọ́n náà ṣe fúnyàwó ẹ̀ náà ló ń ṣẹlẹ̀ lọ́wọ́, òun lẹ́tọ̀ọ́ àti dá sí. So ẹ máa gbọ́ lọ, ẹ máa gbọ́ lọ, máa gbọ́ lọ lẹ́nu òun ló mèpè iṣẹ́ jù á dẹ̀ lóun kọ́ lòun ṣépè, òun kì í ṣépè fún yàn. Ẹ máa gbọ́ lọ.
Ọlọ́run á wọlá pé ọmọbìnrin yìí ní tí mò ń ṣe wájà kàwọ́lá yìí lánàá rí ìdùn mi kún jà sá wàlá ṣùkúra mi bá wọn sọ̀rọ̀ lórí ẹ̀ o. Àmọ́ mo mọ kíní kan dájú pé obìnrin yẹn fi owó bẹ́ẹ̀ lò, torí pé irú ẹ̀dá tọ́lọ́run dá Jàkáólà yẹn pẹ̀lú condition wọn tán fi fẹ́ ẹ, kò sí bí wọ́n ṣe máa fẹ́ irú ọkùnrin bẹ́ẹ̀ tí ò ní fowó bá lò, tí ò ní fowó bá lò. Àmọ́ obìnrin yẹn fowó bẹ́ẹ̀ lò, ó fi gbogbo nǹkan bẹ́ẹ̀ lò, tòun ti bẹ́ẹ̀ ló padà jàǹbá ọmọbìnrin yẹn ni. Ah, gbogbo orú ọkùnrin bẹ́ẹ̀ tó bá ń ṣe bẹ́ẹ̀, wọn ò ní ní àtúbọ̀tán rí, wọn ò ní ní àtúbọ̀tán rí. Kọ́lọ́n wọlá pé n tó ṣe fún ọmọbìnrin yìí, n tó ṣe fún ọmọbìnrin yìí, torí pé ìwọ àti ẹ̀ lọ́jọ́ ń ṣe sáà ní gẹ́gẹ́ bí lọ́kọ láya, ó wá record, ó wá gbé obìnrin ra mọ́tò sí ẹ̀ ń dì, ó ra aṣọ sí ẹ lọ́rùn, ó fún ẹ lóúnjẹ, ó fún ẹ nílé gbé, tòun ti bẹ́ẹ̀ náà ó tún jẹ ọmọbìnrin yẹn lẹ́sẹ̀.